Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ń ṣe ọjọ́ àánú lójú ọmọdé, lójú àgbà, lójú àwọn èèyàn kànrìnkànrìn, àánú a máa ṣe bẹ́ẹ̀, a máa wá wa rí. Ẹ ṣàmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀, àwa kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ẹ wo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi ti ní tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹnìkan kì í dúró ní méjì méjì, ẹnu ọlọ́fà láti ń gbọ́n mọ́ta o.
So mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àfàìlà ọjọ́ ṣìbọn lóníkọ́nà málà tó jẹ́ bọ́tìlà báyìí lóníkọ́nà là fún àpègèdè. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Ó ní ní ọjọ́rú, mo ní ọ̀rọ̀ ayé wa kò ní dojúrú láṣẹ Èdùà o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé òdú náà ni mímu kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ̀mọ́ bá a ti máa ń ṣe wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa tuntun ṣe àfihàn àwọn àtúnṣe kan lẹ́ka ti ètò ọ̀gbìn, tí wọ́n sì sọ dímọ̀ wípé ìgbésẹ̀ ti wà ó láti pèsè iṣẹ́ tó ń lọ bí mílíọ̀nù 21. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore náà ni ó má ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ajìjàgbara náà.
Àṣírí ti tú o, ẹnìkan ti tú àṣírí wípé ṣe rí àwọn owó tí wọ́n lọ tẹ̀ nígbà ayé ààrẹ àná, òun ló ba ayé náírà jẹ́ lásìkò yìí o. Irú àṣírí wo leléyìí? Ta ni ọ̀rọ̀ kàn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn adájọ́ nípínlẹ̀ Ògùn náà ni wọ́n ti ké gbàjarè síta o látàrí owó oṣù wọn eléyìí tí kò kúrò lójú kan.
Wọ́n ti sọ di mímọ̀ wípé Peter Obi ó mà ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórí kíni wọ́n jọ dàpọ̀, kíni wọ́n jọ sọ níbi ìpàdé náà. Èsì ìpàdé náà ti jáde o, kò ṣe má gbọ́ ni, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ ìdàgbàsókè Odùduwà náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kópa láti dìbò ní láti kópa nínú ètò ìdìbò ìforúkọsílẹ̀ eléyìí tó ń lọ lọ́wọ́.
Wọ́n ní Yorùbá Nation ó ti wà lábẹ́ ìdúnkokò. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n fi ohùn léde nípa ti ìṣòro ètò ààbò, àṣà àti àwọn nǹkan tí à ń kojú nílẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo ẹ̀, ẹ gbọ́ láàárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ti fìdí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn olùjọsìn múlẹ̀ nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ dátọ́mì, tá a bá wá dé ká wá máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé níbi tá a dé dúró yìí láti máa yànnàná àwọn ènìyàn lẹ́yọ kọ̀ọ̀kan délẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi. Gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ọjọ́ Ìṣẹ́gun àná sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àlàkalẹ̀ àwọn ìgbésẹ̀ tuntun kan nípa ti ìbádòwòpọ̀ lẹ́ka ti ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé ìgbésẹ̀ yìí yóò ṣí fèrèsé iṣẹ́ bíi mílíọ̀nù 21 sílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún ṣe ìlérí pé àwọn yóò fẹ́ gbogbo rẹ̀ lójú kẹ́kẹ́kẹ́ nípa ti ọ̀rọ̀ iṣẹ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn agbègbè tí wọn kò tí ì lajú lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ni ó fi gbogbo àwọn àlàkalẹ̀ èròǹgbà yìí ló fi léde lórí ọ̀rọ̀ oúnjẹ àti ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ètò ìbádòwòpọ̀ yìí ni yóò máa gbìnàyà láti ìlú Àbújá tí yóò sì máa lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣe wípé a ò mọ̀ kan tí à ń ṣe, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà mọ̀ wípé a ní wọn lọ́kàn, a kò fi wọ́n lẹ̀ fún ìyà jẹ. Nínú àtẹ̀jáde tó tún wá jáde lẹ́yìn ìpàdé náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn àgbẹ̀ yóò máa rí ojú rere ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àlàkalẹ̀ tuntun èyí tí wọ́n gbé kalẹ̀ rí nípa ti ètò ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni ó wáyé lẹ́yìn tí wọ́n sọ di mímọ̀ wípé kí gbogbo àwọn owó oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà kó ṣe bẹ́ẹ̀ kí ó máa wálẹ̀. Wọ́n ní gbogbo nǹkan wọ̀nyí náà ni yóò máa fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé a kò gbọ́dọ̀ máa gbé ọkàn lé gbogbo àwọn oúnjẹ tí wọ́n kó wọlé mọ́ láti ilẹ̀ òkèrè. Àwa náà gbọ́dọ̀ tán ìṣòro ètò ààbò tí ń kojú ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. A mọ̀ pé gbogbo ẹ̀ ló ti ṣe kíni ló ti rí bákan látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, tó wo ilẹ̀ wa náà sì ti ṣe kíni fi ẹ̀gbẹ́ wọn gànà. Kashim Shettima wá sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àti ní ilẹ̀ lóríṣiríṣi lórílẹ̀-èdè Nàìjíríà tá a fi bẹ̀rẹ̀ gbogbo àwọn ètò yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ti ṣe àgbékalẹ̀ àtúnṣe kan lẹ́ka ti ètò ọ̀gbìn. Wọ́n ní iṣẹ́ mílíọ̀nù 21 ni yóò wà ní ìkalẹ̀ nípasẹ̀ rẹ̀. Ẹ láǹfààní láti lọ kà nínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Inú ìwé ìròyìn Punch lèmi náà wà báyìí o. Wọ́n ní ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore náà ni ó ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ lẹ́ka àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé lórí Ọmọyẹlé Sowore lánàá òde yìí. Ṣáájú ni àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà ni ó ti fẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan ajìjàǹgbara náà látàrí sísọ ọ̀rọ̀ kòbákùgbé sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn. Ní báyìí, Ọmọyẹlé Sowore ti fèsì o nípa fífi ẹ̀sùn kan àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ níwájú ilé ẹjọ́ gíga àpapọ̀ ní olúùlú lẹwa Àbújá, tí ó sì ṣàpèjúwe ìgbésẹ̀ tí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ gbé lórí amáyédẹrùn rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí kò bá òfin mu. Ẹ má gbàgbé wípé ṣáájú ni Ọmọyẹlé Sowore kọ ọ̀rọ̀ kòbákùgbé sójú òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀, tí ó sì sọ wípé ọ̀daràn yìí, ìyún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wípé ó lọ sí orílẹ̀‐èdè Brazil láti lọ sọ wípé kò sí ìwà ìbàjẹ́ mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ ìṣàkóso òun, wípé irú ìgboyàwó ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti máa pa irú irọ́ bàǹtàbàǹtà bá òun, tí ìjọba àpapọ̀ sì ti tako ọ̀rọ̀ kòbákùgbé eléyìí tí Ọmọyẹlé Sowore sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìwé òfin section 24(1)(b) pẹ̀lú section 59 àti section 375 ti ìwà ọ̀daràn. Lẹ́yìn wákàtí díẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ fẹ̀sùn kan Ọmọyẹlé Sowore lánàá òde yìí, Ọmọyẹlé Sowore náà ti wá fẹ̀sùn kan ìjọba àpapọ̀ padà o nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ ìyún Tọ́pẹ́ Tèmokùn fún ẹ̀sùn bí àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe darí ẹni tó ní ojú òpó amáyédẹrùn láti pa ọ̀rọ̀ tí Sowore sọ rẹ́. Agbẹjọ́rò náà ní ìgbésẹ̀ náà ló tako ìwé òfin ti olómìnira section 39 ti ìwé òfin ọdún 1999 eléyìí tó fàyè gba òmìnira ọ̀rọ̀ sísọ. Lákòótán, agbẹjọ́rò Tọ́pẹ́ pé àwọn olólùfẹ́ olómìnira, àwọn agbóhùnsáfẹ́fẹ́, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dúró wámúwámú o, nítorí wípé oyè tó kára àwò ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀ o. Ó ní ti Sowore la rí lónìí o, ó ní a kò mọ ẹni tó máa kàn lọ́la. Inú ìwé ìròyìn Punch lẹ́yìn tó lọ bá balance rẹ̀.
Gbogbo rẹ̀ ó wá kàn sọ́dọ̀ tèmi báyìí láti sọ di mímọ̀ fún yín wípé àṣírí mà ló tù yìí. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Yakubu Dogara, òun ni ó ti sọ di mímọ̀ pé ṣé ẹ fẹ́ gbọ́ àwọn owó tí wọ́n tẹ̀ tí wọ́n wá kó sínú ètò ọrọ̀ ajé lábẹ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, òun ló mà ṣe bẹ́ẹ̀, òun ló ba ayé náírà jẹ́ di àkókò yìí. Ó sọ di mímọ̀ pé owó tó ń lọ bíi 22.7 trillion naira òun ni wọ́n máa tẹ̀ tí wọ́n wá kó sínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Dogara, ẹni tí ó sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun níbi ìpàdé kan èyí tí ó dá lórí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó tún lọ ní ìbámu pẹ̀lú àtúnṣe owó orí. Níbẹ̀ ni Dogara ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó mẹ́nuba ìlànà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé ààrẹ àná ìyẹn Muhammadu Buhari tó ti jẹ́ olóògbé lásìkò yìí ni ó ṣe àwọn nǹkan kan ní ìgbà náà tó pa á láṣẹ wípé kí wọ́n lọ máa tẹ owó, tí ó sì sọ di mímọ̀ pé kí wọ́n kó sínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láì mọ̀ wípé òun fi ń ṣe àǹfààní fún àwọn èèyàn péréte ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní ìgbà náà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti fẹ́ dẹnu kọlẹ̀ tán bí kò bá sí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wá sí ipò náà láti sọ ọ́ di mímọ̀ pé báyìí lòun ṣe fẹ́ ṣe nǹkan òun tó dàbí wípé ó fẹ́ ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára, ṣùgbọ́n ìrànlọ́wọ́ púpọ̀ ló máa ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé nígbà ayé Muhammadu Buhari oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nípasẹ̀ ilé ìfowópamọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà CBN, àwọn ti fọ́rẹ́sì wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe àmúlò àwọn owó wọ̀nyí tí wọ́n fi ń ṣe oríṣiríṣi èyí tí ó wọ́n tí wọ́n fi ń di ọlọ́rọ̀ ní ìgbà náà lórúkọ wípé àwọn fẹ́ fi àwọn nǹkan wọ̀nyí ṣe ààbò fún owó ilẹ̀ wa ìyẹn náírà. Kódà wọ́n tún sọ di mímọ̀ pé wọ́n tún lọ yáwó nílẹ̀ òkèèrè láti wá máa ṣe ààbò fún owó ilẹ̀ wa ìyẹn ti náírà. Ó ní ẹ má gbàgbé ní pé Tinubu ló ṣe àtúnṣe sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ló fi dàbí pé gbogbo ẹ̀ fẹ́ máa rí bó ṣe rí lásìkò yìí. Dogara wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wo, ẹ má gbàgbé o, gbogbo ẹ̀ adúpẹ́ kó tẹ̀ ti yàtọ̀, ṣùgbọ́n ìgbẹ́ kékeré létí àwo ni tójú bá kúrò níbẹ̀ ọkàn ò lè kúrò níbẹ̀. Ohun tí Buhari ṣe ní ìgbà náà òun ni wípé ó mà ní kí wọ́n lọ tẹ owó ní ìyẹn tó ń lọ bí tírílíọ̀nù 22.7 náírà, 22.7 trillion naira, òun ló ní kí wọ́n tẹ̀wó láti máa ṣe àwọn nǹkan kan bí ààbò fún owó ilẹ̀ wa náírà, láì mọ̀ wípé òun ló máa ba ayé náírà jẹ́ di àkókò yìí. Dogara ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ṣàlàyé lóríṣiríṣi wípé bí ò bá sí ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ohun tí a bá máa wí kọ́ la máa wí lásìkò yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Àwọn adájọ́ nípìnlẹ̀ Ògùn náà ni wọ́n máa ti ké gbàjarè síta o wípé ó yẹ kí owó òṣìṣẹ́ àwọn adájọ́ kó máa pọ̀ sí ní lóòrèkóòrè ju wípé kí ó máa dá kúrẹ́kúrẹ́ lọ. Wọ́n sọ èyí di mímọ̀ wípé ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ adájọ́ Ó gbọ́dọ̀ dúró wámúwámú ni o. Bákan náà, àwọn adájọ́ sọ̀rọ̀ nípa owó tí kò tó nǹkan àti ohun amáyédẹrùn tí kò dára tó, bó tilẹ̀ jẹ́ wípé ètò ìdájọ́ ní apá kẹta nínú ẹ̀yà ìjọba. Wọ́n sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí níbi ìpàdé àwọn adájọ́ tọdún 2025 nípínlẹ̀ Ògùn, eléyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ lẹ́ka ìgbẹ́jọ́, eléyìí tó wáyé ní ilé ìtajà ìgbàlódé ti àwọn adájọ́ nílùú Abẹ́òkúta. Bákan náà, adájọ́ àgbà nípínlẹ̀ Ògùn Mosúnmọ́lá Dípẹ́ọlú náà ni ó ti ké gbàjarè síta wípé owó oṣù àwọn eléyìí tó ń dá kúrẹ́kúrẹ́ òun náà ni ó jẹ́ ẹ̀rí àìbìkítà fún àwọn adájọ́. Ó ní láti ọdún 15 ni àwọn ti ń farada ipò náà, tí owó oṣù àwọn sì ti dúró sójú kan bíi omi adágún kó tó di ọdún 2023, nígbà tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu buwọ́lu òfin tuntun lórí owó oṣù àwọn òṣìṣẹ́ adájọ́. Nígbà tí ó ń fi ẹ̀mí ìmoore rọ̀ sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, adájọ́ àgbà náà ti rọ ìjọba wípé àyípadà rere náà kò gbọdọ̀ máa fòníkúfọ̀lá dìde o, ṣùgbọ́n ó gbọdọ̀ jẹ́ àkókò ohun ọ̀tun ti ìdókòwò nínú ìgbáyégbádùn àwọn adájọ́. Bákan náà, òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́ka ìgbẹ́jọ́ Solomon Olúgbèmí náà ni ó ti sọ di mímọ̀ wípé kò bójú mu o kí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ti lo ọdún 25 nínú iṣẹ́ ìsìn tàbí tí wọ́n ti fẹ̀yìntì lẹ́ni 60 ọdún kí wọ́n sì máa tiraka lórí ìgbáyégbádùn wọn. Lákòótán, adájọ́ àgbà nípínlẹ̀ Ògùn Mosúnmọ́lá Dípẹ́ọlú náà ni ó ti rọ àwọn òṣìṣẹ́ adájọ́ láti mú àlàáfíà àti ìgbáyégbádùn wọn lọ́kùnkúndùn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti ṣe ìpàdé o pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ta ló ṣojú ẹgbẹ́ Afẹ́nifẹ́re nígbà tí Peter Obi ṣe ìpàdé pẹ̀lú wọn? Ẹ wá gbọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi, ni ó máa ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re lábẹ́ ìṣàkóso Ọba Ọládípọ̀ Ọláìtàn. Peter Obi ẹni tó ṣe àpèjúwe ìpàdé náà gẹ́gẹ́ bí èyí tí ó so èso rere níbi tí wọ́n ti jíròrò lórí àwọn nǹkan bí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbẹ̀ ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun rí wípé àwọn ará bíi wọ́n fi ara jìn fún ìṣọ̀kan àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní lánàá òde yìí òun máa láǹfààní láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re lábẹ́ ìṣèjọba Ọba Ọládípọ̀ Ọláìtàn, ẹni tí ó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ kan. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ̀rọ̀ náà sí iwájú wípé òun dúpẹ́ gidigidi gan lọ́wọ́ wọn fún ìgboyà àti bí wọ́n ṣe yà lára ọ̀tọ̀ nípa ti jíjà fún òdodo àti mímú ìṣọ̀kan lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ̀ wọ́n wípé ẹ má jẹ́ kó sun yín o, ẹ má jẹ́ kó rẹ̀ yín, bẹ́ẹ̀ náà ni kẹ́ máa ṣe lọ sí iwájú. Ó wá sọ dímọ̀ pé àwọn sọ̀rọ̀ ilẹ̀kùn nípa ti àwọn ìṣòro tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun mẹ́nuba ètò ẹ̀kọ́, òun mẹ́nuba ètò ìlera, bẹ́ẹ̀ òun tún mẹ́nuba bí àwọn èèyàn yóò ṣe kúrò nínú ìṣẹ́ àti òṣì. Ó wá sọ ní àkótán wípé òun sì fi ara jìn o, òun sì mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tuntun New Nàìjíríà, ó ṣe bẹ́ẹ̀ ó ṣe ṣe, is possible. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ẹgbẹ́ ìdàgbàsókè Odùduwà náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó, pàápàá jùlọ àwọn tí ọjọ́ orí wọn ti tó láti jáde láti lọ dìbò, láti lo àǹfààní ètò ìforúkọsílẹ̀ ètò ìdìbò eléyìí tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Enugu láti kópa nínú rẹ̀. Ó ṣàlàyé wípé tí àwọn ará ìlú bá ṣe ojúṣe wọn, ìjọba tiwantiwa yóò ní ìtẹ̀síwájú. Ọ̀rọ̀ yìí wáyé níbi bí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe ké gbàjarè síta lórí ènìyàn péréje eléyìí tó jáde nípínlẹ̀ Enugu láti lọ forúkọ sílẹ̀ nípínlẹ̀ náà. Wọ́n ní ènìyàn tó tó 2,819 náà ni ó kópa láti forúkọ sílẹ̀ láàrin ọjọ́ 15 nípínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà eléyìí tó wáyé ní ìlú Ìbàdàn, olórí ẹgbẹ́ ìdàgbàsókè Odùduwà Akínyẹlé Ọlásùnbọ̀ náà ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o láti kópa nínú ètò ìforúkọsílẹ̀ ètò ìdìbò eléyìí tó ń lọ lọ́wọ́ láti ṣe àtìlẹ́yìn fún àtúnṣe tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, ẹgbẹ́ náà sọ di mímọ̀ wípé àjọ ìrànlọ́wọ́ Renewed Hope Agenda ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ní láti kojú ìṣòro eléyìí tí ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra lọ́jọ́ pípẹ́. Lákòótán, ẹgbẹ́ náà ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ìjọba lẹ́ka àjọ tó ń rí sí ìrìnkèrindò lọ sókè òkun, àjọ tó ń gbógun ti egbògi olóró NDLEA àti àjọ tó ń rí sí ètò ìdánwò sílé ẹ̀kọ́ gíga JAMB àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe lẹ́ka àtúnṣe orílẹ̀-èdè yìí. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí o. Ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Ìgbìmọ̀ Akórèdé ni wọ́n mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, Yorùbá Nation ni wọ́n wà lábẹ́ ìdúkokò nípasẹ̀ ìṣòro ètò ààbò, ìnira lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tó dàbí ìṣòro tí ń kojú àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ké gbàjarè ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan èyí tí ó wáyé láàrin ọ̀sẹ̀ yìí, níbi tí wọ́n ti fi àkọlé sí ìpàdé náà wípé orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, ó wà lábẹ́ ìdúkokò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ níbi ìpàdé náà, ibi tí a ti rí àwọn lọ́balọ́ba, àwọn onímọ̀, àwọn olóṣèlú àti àwọn tó mọ̀ nípa tìfúntẹ̀dọ̀ ètò ààbò, gbogbo wọn pátápátá ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà o. Bákan náà ni a rí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Ọmọọba Adéwálé Adébáyọ̀, àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n wà níbẹ̀ o. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká tanra wa, ìdúkokò lábẹ́lé àti láti ìta òun ló kojú Yorùbá Nation o. Àwọn sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yànnàná àwọn nǹkan wọ̀nyí láti lè rí pé ọ̀nà àbáyọ ó ṣe bẹ́ẹ̀ ó dé fún Yorùbá Nation. Ọwọ́ abẹ́ sí ní mẹ́nuba àwọn ìṣòro bíi ti àwọn Fúlàní darandaran, àwọn agbésùmọ̀mí, ìwà ọ̀daràn àti bí ìjọba ṣe kùnà láti ṣe ojúṣe wọn. Wọ́n ní pàápàá jùlọ bí àwọn nǹkan ṣe rí lásìkò yìí nípa ti ìwà adarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún mẹ́nuba ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti ti àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń jápa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n sọ o. Kódà wọ́n sì ìwé ìrántí kan ìṣèjọba ti olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé ìgbà yẹn ó da púpọ̀ púpọ̀ fún àwọn ọmọ Yorùbá. Wọ́n ní nísìnyí ńkọ́, gbogbo ẹ̀ pátápátá ó ti dà bó ṣe dà lásìkò yìí. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ sí iwájú nígbà tí wọ́n rọ àwọn ọba aládé ní pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ mọ ohun tí à ń ṣe lásìkò yìí, ẹ jẹ́ ká ṣe ìrónilágbára fún gbogbo àwọn nǹkan tó bá wọ̀ ní ìkáwọ́ wa, ètò tó bá yẹ ká gbé kalẹ̀ ẹ jẹ́ ká gbé kalẹ̀. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú èdè Yorùbá. Wọ́n ní ẹ wò ó, èdè Yorùbá ò gbọ́dọ̀ parẹ́ o. Àwọn ìtàn history, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dá wọn padà lẹ́yọ kọ̀ọ̀kan nípasẹ̀ àwọn ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ ìgbóhùnsí afẹ́fẹ́ àti gbogbo ohun tí à ń ṣe. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn gómìnà ní ilẹ̀ gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ mú ọ̀rọ̀ iṣẹ́ àwọn ọ̀dọ́, ẹ mú lókùnkúndùn o, ẹ sì gbájúmọ́ ètò ọ̀gbìn, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì fún àwọn ọ̀dọ́ láti lè rí pé àwọn náà wọ́n rí ẹ̀hún mú lọ sí ẹnu. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o nípa ti àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ní ẹ jẹ́ ká ró wọn lágbára, owó tó bá yẹ ká ná lé wọn lórí ẹ jẹ́ ká ná, irinṣẹ́ tí wọ́n bá nílò ẹ jẹ́ ká fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ti sọ níbi ìpàdé náà. Ẹ wò ó, ìpàdé náà ó lọ wẹ́rẹ́ dìwẹ́rẹ́ o, wọ́n sì sọ oríṣiríṣi ọ̀rọ̀ níbi ìpàdé náà. Wọ́n wá parí ẹ̀ sí wípé ìṣọ̀kan àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ oníkálukú lógún o. Ẹ wò ó, Yorùbá Nation á wà lábẹ́ ìdúkokò. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n kọminú lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn kan tí wọ́n pè ní The Street Journal, ẹ láǹfààní láti rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara náà ni wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ jíjí àwọn olùjọsìn mẹ́jọ gbé o lásìkò àdúrà òwúrọ̀ nípínlẹ̀ náà. Àlàyé náà ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn sọ di mímọ̀ lórí ayélujára wípé àwọn olùjọsìn eléyìí tó tó 40 ni wọ́n jí gbé o lásìkò ìkọlù náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Yazid Abubakar, náà ni ó ti tako ọ̀rọ̀ náà o nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí wípé ènìyàn mẹ́jọ ni wọ́n jí gbé níbi ìkọlù náà. Bákan náà, ó sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ta tíwere sí ọ̀rọ̀ tí wọ́n sọ ṣáájú wípé ènìyàn 40 náà ni wọ́n jí gbé lásìkò tí wọ́n ṣe àdúrà òwúrọ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Eléyìí tó yàtọ̀ gédéǹgbé sí ìròyìn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní déédéé aago 5 kọjá ìṣẹ́jú 7 nígbà tí àwọn afurasí agbésùmọ̀mí náà ya wọ àwọn agbègbè kan nípínlẹ̀ náà tí wọ́n sì jí àwọn ènìyàn mẹ́jọ gbé. Ó ṣàfikún wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara náà ni ó ti bẹ̀rẹ̀ ìwádìí ní pẹrẹwu pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn òṣìṣẹ́ agbófinró mìíràn àti àwọn ènìyàn gbòógì lágbègbè náà láti rí i dájú wípé àwọn tí wọ́n jí gbé wọ́n rí i pé wọ́n padà wá sí ilé láyọ̀ àti àlàáfíà. Lákòótán, ó rọ àwọn ará ìlú àti àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ láti rí i dájú wípé wọ́n ṣe ìwádìí eléyìí tó múnádóko kí wọ́n tó máa sọ̀rọ̀ lórí ohun tó bá ṣẹlẹ̀ o láti dẹ́kun ìpayà tí kò ní kókó. Bákan náà, ó rọ àwọn ènìyàn láti fi ọkàn wọn balẹ̀ o wípé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Látibẹ̀ náà lágbà lọ sí òkè náà. Ẹ mọ̀ wípé tá a bá ti lọ, tá a bá ti dé báyìí, a fẹ́ wá máa jíròrò lórí àwọn ìròyìn ẹni lẹ́yọ kọ̀ọ̀kan. Yín náà, ẹ má gbàgbé wípé yín náà láǹfààní láti fi èròǹgbà yín ṣọwọ́ sí wa nípa fífi tìyín èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa lórí gbogbo àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ́ yín, ká lè mọ bó ṣe rí lápá ọ̀dọ̀ tìyín. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá wá dé, àwa máa jíròrò lórí àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wá gbọ́, lásìkò yìí àǹfààní ti ṣí sílẹ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV fún ìpolówó ọjà. Owó ìdákanmọ̀ lásán ni, owó tí ò ṣe ní lẹ́kùn yìí tí ò dẹ̀ fani lápò ya la fi ń bá àwọn ènìyàn polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò ìjíròrò pẹ̀kẹ́lu àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ́ yẹn. Jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí mo ti sọ dímọ̀ fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wípé àwọn ti ṣe àtúnṣe kan èyí tó lọ́rìn lẹ́ka ti ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ wípé eléyìí á tún ṣí fèrèsé iṣẹ́ sílẹ̀ fún àwọn ènìyàn. Iṣẹ́ bíi mílíọ̀nù 21, 21 million jobs ni yóò wà ní ìkàlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, ẹni tó bá forí tì dópin ẹ̀ là ó gbàlà.
Bẹ́ẹ̀ni, lágbàlá, bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ yìí ó dùn sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ohun tí kẹ́ fi sí ìmúṣe wípé ẹ̀yin náà nítòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ nípasẹ̀ igbákejì rẹ̀ yẹn Kashim Shettima.
Kẹ́ fi sójú ṣe.
Wọ́n ní gbogbo eléyìí ni ó tún máa fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rántí àwọn àgbẹ̀, wọ́n ní àwọn náà yóò jẹ àǹfààní púpọ̀ lábẹ́ ètò yìí. Ẹ wo, èmi ò ní sọ̀rọ̀ púpọ̀ lé lórí bó bá ṣe rí lójú ìwòye tiyín. Ẹ mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye ilẹ̀ láǹfààní láti máa wò wá bó bá ṣe rí. Ṣé ká dúró ti ọ̀rọ̀ yìí àbí ká ṣe mí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Láti bẹ̀ a lọ sí ìròyìn kan tí ó ní ṣe pẹ̀lú
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, òun náà ni ó ti fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀. Ẹ má gbàgbé wípé ṣáájú ni ìjọba àpapọ̀ náà ti sọ fún Sowore wípé ọ̀rọ̀ tó sọ wàkùgbàkùgbé lè tó sọ sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kó lọ ṣe àtúnṣe o, tí Ọmọyẹlé Sowore sì kọ́ ti kún wípé rárá o, òun ò ní ṣe àtúnṣe sí ọ̀rọ̀ náà. Wọ́n ní lánàá òde yìí ni àwọn àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ni wọ́n wá gbé Ọmọyẹlé Sowore lọ sí ilé ẹjọ́ tí wọ́n sì fi ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kàn wọ́n. Ní lẹ́yìn wákàtí díẹ̀ náà ni Ọmọyẹlé Sowore wá ní ṣèbẹ́ ti fi ẹ̀sùn kàn mí, èmi náà wàá fẹ̀sùn kàn yín o. Òun náà wàá fẹ̀sùn kàn ìjọba àpapọ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n gbé. Ìgbésẹ̀ wo ló ní wọ́n gbé? Ó ní wọ́n ní kí òun lọ pé wọ́n fagilé ẹ̀rọ ayélujára lórí afẹ́fẹ́, ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, pé wọ́n ní wọ́n fẹ́ lọ gbé gidi, wọ́n fẹ́ lọ figi gún un, pé ó wá ní ìgbésẹ̀ yìí kò tọ́, kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà.
Dínà.
Ẹ̀tọ́ wo lẹ ní láti gbé irú ìgbésẹ̀ yẹn? Ṣèbí lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní a ní òmìnira láti sọ̀rọ̀ ni. Kí ló wá dé tó jẹ́ wípé tá bá wá rí nǹkan tí kò dáa, àwa ní lè sọ? Wọn ní agbẹjọ́rò rẹ̀ náà ti wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dúró wámúwámú o, kẹ̀sì dúró lórí ọ̀rọ̀ yìí o, nítorí pé oyè tó kan ara wò ó bọ̀ wá kan ara ẹni. Sowore, Ọmọyẹlé Sowore, òun la ṣe fún àlọ́, òun ló kàn báyìí o, àmọ́ tó lè kàn lọ́la.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹni tó lè kàn lọ́la. Gbogbo ohun tá a bá ń ṣe náà, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́, nítorí pé àwọn èèyàn kan wà tó jẹ́ wípé àṣìṣe wa ni wọ́n ń wá láti fi ọwọ́ òfin gbé wa.
Bẹ́ẹ̀ni,
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí àwọn ẹ̀kọ́ bíi méjì dìmú nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Ọmọyẹlé Sowore yìí. Àwọn tó bá jẹ́ ẹ̀kọ́ mò ń tẹnu òun ní ká dìmú lápá bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ fi tiyín ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tí àṣírí kan tuntun tú níbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Yakubu Dogara, ó mà ti sọ dímọ̀ pé iṣẹ́ rí ìṣèjọba ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari, wọ́n máa ṣe nǹkan kan, wọ́n tẹ owó, wọ́n sì tún ní kí wọ́n kó sínú ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ló ṣe okùnfà bí owó náírà ṣe di ẹni wípé ó di ẹni yẹpẹrẹ, kò ní ìtumọ̀ mọ́ lápò àwọn ènìyàn. Ó ní gbogbo nǹkan tí wọ́n ṣe ní ìgbà náà, wọ́n ní àwọn fẹ́ fi ṣe ààbò fún owó ilẹ̀ wa náírà, láì mọ̀ wípé àwọn fi ń sọ àwọn èèyàn kan di ọlọ́rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ńlá rèé o, èyí tí Dogara tó sọ nígbà tí ó láǹfààní láti máa bá àwọn èèyàn kan sọ̀rọ̀. Nígbà tí
a sì lè bá olóògbé, a lè bá wọn rojọ́ báyìí pé wọ́n ti papòdà.
olóògbé ti lọ, ó ti ṣe tirẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan wọ̀nyí lọ́tún wá ń tú jáde lórúkọ Muhammadu Buhari. Tí ẹ bá gbọ́ òun náà, ₦22.7 trillion ni wọ́n sọ wípé wọ́n ní kí wọ́n lọ tẹ̀. Ìyẹn ló mú mi rántí ọ̀rọ̀ Godwin Emefiele. Tí ẹ bá rántí Godwin Emefiele, àwọn èèyàn kan sì ń ṣe àdúrà fún, wọ́n sì ń fi ìpè ránṣẹ́ sí lásìkò yìí.
Èmi náà rántí. Bẹ́ẹ̀ ni.
Èmi wàá mọ̀ yìí tẹ́ fi ránṣẹ́ sí lọ́wọ́ yìí, ṣùgbọ́n òun náà ó wà lára àwọn tí wọ́n lò ní ìgbà náà. Ọ̀rọ̀ ní Dogara sọ yìí, báwo ló ṣe rí lójú ìwòye tí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìròyìn tó kàn súnkàn.
Àwọn adájọ́ nípìnlẹ̀ Ògùn, àwọn náà ni wọ́n ti ké gbàjarè síta lórí owó oṣù wọn eléyìí tí kò kúrò lójú kan. Wọ́n ní owó oṣù wọ́n ní ọdún 2023 ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tiẹ̀ báwọn fi kún owó oṣù àwọn. Wọ́n ní ṣùgbọ́n lásìkò ìgbà náà pé níṣe ló ń dá kúrẹ́kúrẹ́, kò wà steadily, kò wà, wọ́n máa ṣe lóòrèkóòrè. Wọ́n wá ti rọ àwọn ìjọba àpapọ̀ wípé kí wọ́n dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wọn wá nǹkan ṣe sí i. Wọ́n ní pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àwọn tó ti fẹ̀yìntì tó yẹ kí wọ́n ti dàgbà dáadáa, pé kò yẹ kí wọ́n máa ní ìdojúkọ yìí, ó yẹ kí wọ́n máa ìgbáyé gbádùn, ó yẹ kí wọ́n máa gbádùn lásìkò yìí ni.
Wọ́n ṣàrọ̀ ìjọba àpapọ̀ wípé ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí o.
Ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Àwọn adájọ́ yìí náà wọ́n ṣe tiwọn. Ẹ jẹ́ káwa ìjọba náà, àwọn ìjọba náà, kí àwọn náà ṣe tiwọn. Bó bá ṣe rí lójú ìwòye yín lórí ọ̀rọ̀ tí àwọn àgbáríjọ àwọn agbẹjọ́rò yìí sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wọn. Ṣó tọ́ sí wọn àbí kí wọ́n ṣe míì fún àwọn ará bí yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Yẹ ká lọ sí ilẹ̀ kóòtù òjòrè níbi tí Peter Obi ti lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re lábẹ́ ìṣàkóso ọba Ọládípọ̀ Ọláìtàn. Eléyìí ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ 2027 ni Peter Obi ti ń gbìyànjú láti máa ṣe lásìkò yìí lọ́dọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re? Ọmọ ẹni ò ní ṣèdí bẹ́bẹ́rẹ́ ká fi ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Lówelówe là á fi ọ̀rọ̀ náà ṣe ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe sọ dímọ̀ pé òun ṣàbẹ̀wò, òun sì jíròrò púpọ̀ púpọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re rèé. Àwọn sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́, àwọn sọ̀rọ̀ nípa ètò ìlera àti oríṣiríṣi nǹkan tó lè mú ìlọsíwájú bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn bó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ ẹ̀ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká gbọ́ lápò ọ̀dọ̀ tí ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí
Ẹgbẹ́ ìdàgbàsókè Odùduwà náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o láti jáde láti kópa nínú ètò ìforúkọsílẹ̀ ìdìbò ilé tó ń lọ lọ́wọ́. Pàápàá jùlọ wọ́n ní ní ìpínlẹ̀ Enugu, wọ́n ní àwọn èèyàn péréje náà ni wọ́n jáde ní odidi ọjọ́ 15 eléyìí tí wọ́n lò láti fi ṣe ìforúkọsílẹ̀. Wọ́n ní èèyàn péréje ló jáde láti forúkọsílẹ̀. Wọ́n ní kí orílẹ̀-èdè Nàìjíríà bá fẹ́ dàgbàsókè, wọ́n ló nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú àti ìjọba láti lè jẹ́ kó débi tó ń lọ. Wọ́n wá rọ àwọn ènìyàn pé dákun, ẹ jáde, ẹ̀yin náà ẹ forúkọ sílẹ̀. Fẹ́lẹ́, ṣé wọ́n náà sì forúkọ sí? O ti ní kíní ìdìbò?
Àmì ní káàdì.
Tó ti ní káàdì ìdìbò.
Àmọ́ ní o alálòpẹ́, mo ní PVC, mo ní ó wà ń bẹ̀.
Àwọn tí ò bá ti gbà, ẹ dákun, ẹ jẹ́ kán tètè lọ gbà o.
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n bá gbà, ọjọ́ ìdìbò báyìí oníkálukú ò ní jáde. Eléyìí gan máa ń kọyàn lóminú nítorí ọ̀pọ̀ àwọn èèyàn ti sọ ìrètí nù pé bá a dì náà bẹ́ẹ̀ àdí wọ́n ti mọ ẹni tí yóò wọlé. Kí ní àǹfààní pa àwọn tó wá ń gba káàdì yìí ni ó ṣe máa ń dàbí ìrẹ̀wẹ̀sì máa ń dé bá àwọn ènìyàn tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ báyìí. Ń pẹ́ lọ gba káàdì ìdìbò yín tí ẹlòmíì fi máa ń ṣe ìmẹ́lẹ́ ní pé òun ò lè lọ. Ẹ wo akọ̀ǹgbà náà ni nítorí àwọn nǹkan kan. Ẹ má jẹ́ ká rò yẹn, ó wà lára ojúṣe wa láti lọ gbà á, láti lè fi ọwọ́ ara wa tún wọ ara wa ṣe. Ẹ wá fi àwọn tó wà nídìí ẹ fi wọ́n lẹ̀ fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́ kí wọ́n máa ṣe èyí tó wọ́n. Bó bá ṣe rí lójú òye tiyín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Ìgbìmọ̀ Akóredé. Wọ́n máa sọ bẹ́ẹ̀, wọ́n máa pariwo sókè ní pé Yorùbá Nation ó máa wà lábẹ́ ìdúkokò, ó wà lábẹ́ threat. Yorùbá Nation is Yorùbá Nation under threat. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn ìṣòro táwọn kojú nípa ti ètò ọ̀rọ̀ ààbò, ìṣòro lẹ́ka ti àwọn nǹkan bí àwọn Fúlàní darandaran àti ìwà agbésùmọ̀mí, ìjínigbé, gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn rò pọ̀ wípé bá bá ṣọ́ra, ṣé kìí ṣe wípé ìdúkokò ńlá ló jẹ́ fún Yorùbá Nation. Wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé wọn tí ó wáyé, àwọn lọ́ba wà níbi ìpàdé yìí. Tẹ́ bá bí mi, ẹ máa sọ dímọ̀ pé ìpàdé náà ó kún fọ́nfọ́n nípa ti nǹkan tí à ń kojú nílẹ̀ kóòtù òjìrè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ, àwọn tí mo kàn lè fàyọ nínú ọ̀rọ̀ wọn ni wípé bí wọ́n ṣe rọ àwọn gómìnà ní ìpínlẹ̀ kankan nílẹ̀ Yorùbá ní pé kí wọ́n mú ọ̀rọ̀ àìsíṣẹ́ àwọn ọ̀dọ́ lókùnkúndùn, kí wọ́n ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì fún àwọn ọ̀dọ́. Bákan náà níbi tí wọ́n ti rọ àwọn ọba aládé ní pé ẹ̀yin náà gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe láti ṣe ìrónilágbára fún ètò ààbò ìlú yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe lásìkò yìí. Èyí tí wọ́n fi wá káàdì rẹ̀ nílẹ̀ tí mo fi sọ ọ́ di mímọ̀ pé màá tún fi gbóṣùbà káre fún wọn ní pé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ ààbò nílẹ̀ Yorùbá, ọ̀nà wo ni à ń gbà ró wọn lágbára? Wọ́n mẹ́nubà ó, wọ́n ní ká ró wọn lágbára, ká fún wọn lówó káwọn náà ra irinṣẹ́ kọ́ máa láǹfààní láti máa kojú àwọn ará bíyè. Bó bá ṣe rí lójú ìwòye tí yín pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ẹni yìí sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní láti bẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara náà ni wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn olùjọ́sìn nípínlẹ̀ náà wọ́n ti fi múlẹ̀ o. Wọ́n ní ṣáájú ni ó ti ń jà ràìnràìn lórí ayélujára wípé Àwọn tí wọ́n jí gbé náà ni wọ́n tó 40, tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Yazid Abubakar, ó ti wá ní pé àá, kí ló dé, kí ló dé tẹ̀ ń gbéròyìn ẹlẹ́jẹ̀ káàkiri? Ènìyàn 8 péré náà ni wọ́n jí gbé níbi ìkọlù náà. Ó wá ti rọ àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ bíi àwọn oníròyìn báyìí àti àwọn ará àgbègbè wípé tẹ́ bá rí pé ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀, ẹ máa rí pé ẹ ṣe ìwádìí tó múnádóko kẹ́ ẹ tó máa gbéròyìn ẹlẹ́jẹ̀ síta o, láti máa dáàbò bo àwọn ètò ìpẹ́ lómi wà tó yẹ wípé ẹlòmíì wà tó pé ó lẹ́jẹ̀ ríru lára. Tẹ́ bá rí pé àkíní kan ẹ̀jẹ̀ ayára ti máa ká sókè, ó ní ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká máa rí pé ìròyìn tá máa máa gbé, ọ̀rọ̀ tá máa máa sọ pé ó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa rí pé a ṣèwádìí ẹ̀ dáadáa ká tó máa gbé jáde.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa ṣe ìwádìí gbogbo ohun tá a máa gbé jáde gẹ́gẹ́ bí àwọn oníròyìn. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ là á máa gbé jáde tá a bá ṣe iṣẹ́ ìwádìí dáadáa. Èyí tá a máa sọ tó máa gbé wa dọ́gba ẹ̀wọ̀n, àní bá wọn dá sí o. Láti bẹ́ẹ̀ la máa fi ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, jẹ́ ká máa lọ lé wa.
So oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ náà a sọ yìí pé ẹ ṣé o. Mo ní ojú tẹ̀ fi ń wò wá, ojú náà kò ní relé dèyìn láṣẹ Èdùà. Etí tẹ̀ fi ń gbọ́ wá nígbàkúgbà, etí náà kò ní di. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Àbẹ́gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé òdú náà ni mi ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ ń fi ń gbọ́ wa kò ní di láṣẹ ọba mi aláwùrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pè ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ bó dọ́jà ni. Èmi tì yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá ń bọ̀ látòrí pápá BGI TV lẹ́yìn tí a bá kúrò ní abala yìí. Ẹ wo, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ lélẹ̀ jẹ́ Ọlá Àìná, agbábọ́ọ̀lù ọmọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ni ó ti ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ abẹ èyí tí wọ́n ṣe fún. Ẹ má gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ní ìfarapa lásìkò tí ó ṣojú fún orílẹ̀‐èdè Nàìjíríà nígbà tá a kojú orílẹ̀‐èdè South Africa, ìyẹn ní ọjọ́ 13 oṣù tí a wà yìí. Wọ́n ní ìpele tí iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún ni ó ti jẹ́ àṣeyọrí báyìí, tóun náà sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti fi ọ̀rọ̀ àtìlẹ́yìn tí wọ́n ti fi ránṣẹ́ sí wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ẹ má gbàgbé wípé wọ́n ti sọ ọ́ di mọ̀ pé oṣù 3 báyìí ni agbábọ́ọ̀lù náà ni kò ní fi láǹfààní láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Ó di oṣù 12 ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Láìná, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ó dàbí pé wọ́n ti ṣe kí ni, wọ́n tuntun mú ìjákulẹ̀ bá wa lásìkò yìí, torí ìgbàgbọ́ àwọn ènìyàn ní pé tí àjọ FIFA bá fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù South Africa, tí wọ́n bá lè yọ àmì kúrò nínú àmì tí wọ́n ní látàrí ẹ̀sùn kan tí wọ́n fi kàn wọ́n pé wọ́n ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù tí kò tí ì dáńtọ́ láti ṣe àmúlò, ó máa ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ní báyìí, ibi tá a fojú sí ọ̀nà ògbábẹ́ o nínú gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n máa ṣe bẹ́ẹ̀ kojú ìjìyà ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ àjọ FIFA tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má yẹ kó yà yín lẹ́nu pé wọn kò fi orúkọ orílẹ̀-èdè South Africa síbẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó tún máa dàbí pé orílẹ̀-èdè Nàìjíríà àní iṣẹ́ púpọ̀ púpọ̀ láti ṣe. Ọ̀pọ̀ èèyàn ló tún rò pé tí wọ́n bá tẹ̀ fi ìjìyà ẹ̀ṣẹ̀ kàn wọ́n, tí wọ́n yọ àmì kúrò lára àmì wọn, ó máa ṣe kí ni, ó máa fún àǹfààní, ó máa fún orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti lè sọ di mímọ̀ pé àwọn tó fẹ́ ṣe kí ni ṣe dáadáa. Ṣùgbọ́n ní Báyìí wọ́n ti ṣe kíni, wọ́n ti sọ di mọ̀ pé wọ́n sí lára àwọn èèyàn tí wọ́n fẹ́ fìyà ẹ̀ṣẹ̀ jẹ o ní orílẹ̀-èdè àgbáńláyé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Kí ló ń ṣẹlẹ̀ báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta? Wọ́n ní akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ìyẹn Ivan Juric, òun ni ó tuntun fi Adémọ́lá Lookman sílẹ̀ o, wípé kò ní sí láàrin àwọn agbábọ́ọ̀lù tí òun yóò máa ṣe àmúlò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní alẹ́ òní. Ẹ má gbàgbé wípé Adémọ́lá Lookman òun ni ó wà láàrin àwọn agbábọ́ọ̀lù márùn-ún tí wọ́n ti sọ di mọ̀ pé wọn kò ní kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní, lẹ́yìn tí wọn kò kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀, lẹ́yìn tí wọ́n kọ̀ láti kópa níbi ìdíje ìgbáradì. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mọ̀ lásìkò yìí wípé Adémọ́lá Lookman ni àwọn èèyàn tí ń wòye wípé kí ló ń ṣẹlẹ̀ gangan, ṣebí ẹni ẹ ti dáríjì, kí ló dé tí ó di wípé ẹ kò ṣe àmúlò agbábọ́ọ̀lù yìí mọ́. Ẹ jẹ́ ká wò àwọn lóye mo bá ṣe ń lọ ní tiwa, a máa fi tó yín létí. Ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica, Jose Mourinho ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Benfica gangan fúnra lára wọn tí wọ́n lé akọ́nimọ̀ọ́gbá wọn kúrò ní ipò rẹ̀ ní àná òde yìí lẹ́yìn tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Qarabag ní àná òde yìí. Wọ́n ní àwọn ni wọ́n kọ́kọ́ léwájú pẹ̀lú àmì ayò 2-0 tí àwọn ará bíi fi wá wá láti ọwọ́ ẹ̀yìn tí wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n na àwọn ará bíi pẹ̀lú àmì ayò 3-2 ni wọ́n fi jẹgba ní àná. Eléyìí ló bí àwọn ìgbìmọ̀ ìṣàkóso Benfica nínú tí wọ́n fi lé akọ́nimọ̀ọ́gbá wọn kúrò. Wá ní ẹni tó kọ́ súnkàn báyìí tó dàbí pé wọ́n ti ń bá sọ̀rọ̀ òun ni Jose Mourinho. Ẹ̀dẹ̀ má gbàgbé pé wọ́n lé Jose Mourinho kúrò láìpẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní orílẹ̀-èdè Turkey. Ẹ jẹ́ ká wo bí tọ́rọ̀ náà yóò yọrí sí, gbogbo ẹ̀ náà a máa fi tó yín létí lórí pápá BGI TV. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ruben Amorim. Wọ́n ti fún ní ìgbédeke o ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta láti fi yé wípé tó bá mọ̀ wípé o sì fẹ́ dúró gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, sórí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tó kàn fún ẹ báyìí, ó gbọ́dọ̀ jáwé olúborí o, bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yà ilé koko níta gbé a máa fi ọwọ́ òsì júwe ilé fún ọ ní o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ di mímọ̀ fún Ruben Amorim. Ẹ má gbàgbé pé ìyà tó jẹ wọ́n láìpẹ́ yìí ó wá láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi tí wọ́n ti nà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Wọn ní báyìí ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn fún wọn òun ni láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti àwọn ikọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó kù. Wọ́n ní tó bá ti lè jáwé olúborí, kó máa ní lọ́kàn wípé ó máa fi iṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn Vincent Kompany, ni ó ti tẹnumọ́ wípé ṣẹ́rí Nicolas Jackson tí àwọn ṣègbè wọlé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, àwọn ò ní fi ẹrù pa o, àwọn ò ní finá mọ́ wípé dandan dandan ó gbọ́dọ̀ ṣe dáadáa lálẹ́ òní tí wọ́n bá ń ṣe kíni, tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ní ẹ wò Jackson ó máa wà ní ìkalẹ̀ ní alẹ́ òní, ṣùgbọ́n àwọn ò ní gbé ẹrù púpọ̀ lé lórí láti lè fún láàyè láti ṣe èyí tí ó bá fẹ́ ṣe ní orí pápá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. A sọ dímọ̀ fún yín lánàá wípé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan wáyé níbi ìdíje UEFA Champions League. Báwo ni ó ṣe lọ sí ní àná? Ẹ jẹ́ kí n fún yín ní èsì àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao wọ́n gbélé fọ́nrán sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 2-0. PSV Eindhoven àwọn náà gbélé fọ́nrán sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Union Gilloise pẹ̀lú àmì ayò 3-1. Real Madrid wọ́n jáwé olúborí, wọ́n na Marseille pẹ̀lú àmì ayò 2-1. Juventus àti Borussia Dortmund 4-4 ni wọ́n gbá ní àná òde yìí. Benfica wọ́n gbélé fọ́nrán o nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Qarabag ó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-2. Tottenham Hotspur wọ́n jáwé olúborí, wọ́n na Villarreal pẹ̀lú àmì ayò 1-0. Ó ń tẹ̀síwájú lónìí tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Slavia Prague àti Bode yóò máa kojú ara wọn. Olympiacos àti Pafos FC àwọn náà ṣe bẹ́ẹ̀, wọn yóò máa kojú ara wọn. Liverpool àti Atletico Madrid ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé láago 8. Bayern Munich àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn náà aago 8 ni yóò máa láǹfààní láti wáyé. Ajax àti Inter àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, yóò máa kojú ara wọn.
PSG àti Atalanta alẹ́ òní náà ni àwọn náà yóò máa kojú ara wọn. Tó bá dọ̀la, àwa tún fún yín ní èsì àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, tá a sì sọ bí ó ṣe máa lọ sí nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la. Ó ní ṣe ọlọ́pàá ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Níbi làá rí wọn fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ọdún níbí o, mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánilọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá o, kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.